Ẹ̀yin tí ẹ̀ ń bu Igwe pé kí ló dé tó fi ń sọ̀rọ̀ sí àwọn Yorùbá Nation, ìdí rèé o.
Congratulations to Ọláìyá Igwe. MC Olúọmọ ṣẹ̀ṣẹ̀ ra brand new car. Look at the car. Ó ṣẹ̀ṣẹ̀ ra brand new car fún Ọláìyá Igwe. Congratulations to him. Ah, inú bàbá dùn, bàbá ò lè pamọ́ra, Olúwa o. Inú bàbá.
Bàbá gbàgbé bàtà lẹ́nu.
Ìdí nìyẹn tí ẹ fi rí Igwe tó ń jábọ́ pẹ̀lú ìlà tó wà lẹ́kẹ̀ẹ́ tó fi gbàgbé nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. So orú wọn pọ̀ bẹ́ẹ̀ o. Gbẹ̀yìn tẹ̀ ń bínú, wọ́n bú Yorùbá Nation. Àwọn tó ń bú Yorùbá Nation, wọ́n mọ nǹkan tí wọ́n rí o. Àwa tá à ń ṣe Yorùbá Nation, ká mọ nǹkan tá à ń ṣe.